Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbọ́dọ̀ data. Àwọn ìtàn kan wà, ó gbọ́dọ̀ gbé kú ni gẹ́gẹ́ bí abiamọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn ìtàn kan wà, ó gbọ́dọ̀ gbé kú bí abiamọ. Abiamọ tó bá ti jẹ́ pé o ò lè gbé àwọn ọ̀rọ̀ kan kú, o lè ní ẹ, o lè ọ̀lẹ ní ẹ, ọ̀lẹ òun ní ẹ, ọ̀lẹ ní ẹ, o lè ní ẹ, o lè ní ẹ. Ẹ máa gbọ́. Ṣé wọn o lè ní ẹ.
Kò possible, mi ní fún ẹ ní kọ́bọ̀ torí pé mo mọ̀ pé ibi ò pa ẹ́. Kò yé ìyá ẹ̀. Gbogbo kìíní yẹn ó yé mi, mi ní fún ẹ ní kọ́bọ̀, owó tèmi ò ní
Ṣé ìyá Adébímpé lọ́lọ́wọ́ ò ní fún lówó?
Because òun lẹ fẹ́ lọ fi ṣògùn. Ìwọ lọ́wọ́ wa. Ìyá ẹ̀ kéré, ó bí sí, ó bí lò máa gbé.
Ẹ máa gbọ́ o.
Mo sọ fún yín lórí ìkànnì.
Ẹ máa gbọ́ o.
Mo ní pé anything tẹ bá fẹ́ gbé wá ní spiritual, máa gbé wá fún yín. Mo sọ fún yín pé tí ẹ bá fojú di mí, odò mi máa gbé yín mì. Mo sọ fún yín. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ẹ máa gbọ́ o, ẹni tó ń parọ́ mọ́ ìyá Adébímpé pé ìyá Adébímpé ó fẹ́ gbowó lọ́wọ́ òun. Ẹ máa gbọ́ voice tó send sí ìyá Adébímpé last year. They are beggars. They are beggars. Beggars. They are beggars. They beg around. They beg around. Yeah.
Ẹ tètè kọ́ bá fún mi ẹjọ́ tó lọ́wọ́ bí ṣe wà yìí, I'm getting not an owó lè sọ. Agent mi pè mí lánàá sí ilé yín sìn. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sí mi ní láti 2 weeks ago. But owó tí màá fi pay ní 6,490. Mo ní 50,000 lọ. Because owó yẹn kọ́ owó ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wọ̀. Ó ti yẹ yín sìn. 2,000 nìkan ló wà lọ́wọ́ mi. Ìlànà kìíní yẹn máa wọ demurrage. I'm tired. Ó ti sọ yín mọ́ tí wọ́n ṣe ṣé kò yẹ yín sìn.
Last time tó bá ìyá Adébímpé sọ̀rọ̀, lọ tọrọ owó rẹ̀. Mi ò tí ì, ọ̀la ló máa gba show. Show tó ṣe fún Aliu, ọ̀la ló máa gbà. Ọ̀la ló máa gbà. Kí n gbádùn èmi rè ní ìlú jù. Má distract mi. Ó máa gba show ìyá Adébímpé. Mo kàn fẹ́ káwọn èèyàn gbọ́ nígbà tó ń purọ́ pé ìyá Adébímpé, ìyá Adébímpé tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ń ṣoríire, tí àwọn ọmọ ẹ̀ ń kówó lẹ̀ millions of naira, ilé tí ìyá Adébímpé ń kọ́. The last time tí mo lọ sádùúgbò yẹn, mo lọ inspect ẹ̀. Ẹni tó ń kọ́lé, ìkíní ẹ, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, dórí ìkẹwàá, dórí ìkẹwàá. Ó lọ bá ìyá yẹn kó wá yẹ ní £10,000. Alákọ̀ọ́kọ́ wọ́n gbé ẹ wọ́n lẹ̀, ìkejì, ìkẹta, dórí 10, wọ́n fi ṣàpọ̀n mọ́ ẹ. Àwọn tó ṣàpọ̀n mọ́ ẹ, tó ṣa kúlukùlu, àwọn tó ń ṣá ẹ níṣàkà, tó ń dijú ṣá ẹ. Ìwọ ń búyà, ò ń búyà Adébímpé, ó lọ fáwọn ọmọ ẹ. Ó yẹ kó tiẹ̀ máa ronú, ó yẹ kó máa ronú. First menstruation ọmọ ẹ, Àṣàmẹ́gun, ṣé wọ́n ló ra pad fún? Òun forú, ó farúgbó ara di surrogate mother. Ìwọ tó yẹ kó o fọwọ́ gbárí mú kán ní kí ló ṣe ẹ́, kó o ní tiẹ̀ bàjẹ́ láyé, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ó farúgbó ara, ó fẹ́ wú òbò, ó fi ṣe surrogate mother. Ìyá Adébímpé, àwọn ọmọ ẹ̀ wà nínú ilé tó ń sùn pẹ̀lú ẹ̀. Wọn ò bí ìyá láyé ẹ̀ díà kó o súnmọ́ bí táwọn ọmọ ẹ̀ wà. Ìwọ tó wò ṣoṣo tó lọ bímọ fún káńsù, ẹ máa ronú, ẹ máa ní sùúrù. Sórí gbogbo ẹ̀yin blackmailers, ẹ máa ní sórí yín ò dáa. Ó lọ bá ìyá Adébímpé kó wá yá ní £20,000, over ₦50 million. Ó dẹ̀ bọ́ síta oníyàá yẹn. Máa ní sùúrù, Àṣàmì Ègùn.
Àwa kọ́ la bá titi ẹ jẹ́. Wọ́n gbé ẹ wọ́n lẹ̀ lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ìkẹta, dórí ẹ̀mẹ́wàá. Wọ́n fi ṣáàsì ń kó ẹ níṣàkúṣà. Àdògún ẹ, wọ́n ṣá níṣàkúṣà. Wọ́n gbádògún ẹ lulẹ̀, wọ́n ṣá níṣàkúṣà. Tó o bá tiẹ̀ rántí nǹkan, máa rántí bí wèrè ṣe gbé yẹ ẹ kúrò ní. Máa rántí. A ní kẹ́ ẹ jẹ́ kó gun omi, kẹ́ ẹ lọ wábi jókòó sí. Iṣẹ́ donation tẹ́ ẹ̀ ń ṣe yìí, á ti bí àwọn ìjọba. Tẹ́nibodì bá kú, kán má fòkú wọn gba báárà mọ́. Anybody tó bá fẹ́ náwó rẹ̀ sókùú, kó contact àwọn family òkú, kálá àyè lè rí bí rẹ́mi ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Àmọ́ irọ́ ni. Our government did nothing concerning this. Wọ́n dún ẹ lẹ́ẹ̀kínní, ó gbádùn mọ́. Wọ́n dún ẹ lẹ́ẹ̀kejì, ó gbádùn mọ́. Lẹ́ẹ̀kẹta wọ́n dún ẹ, ìkẹrin wọ́n dún ẹ, ìkẹta, ìkarùn wọ́n dún ẹ dórí ẹ̀kẹwàá. Ńgbà tó wá ń sọ̀tàn ayé ẹ fún wa ń sìn pé wọ́n ti ba àdògún ẹ jẹ́ o bí ẹ̀mẹwàá, ṣé ká máa sá lọ ni? Àbádògan tiẹ̀ tán bàjẹ́, òun ló fẹ́ san bill tiwa nínú oṣù yìí ní January 3rd tí 2025 sì ń jó 2024 tí ò tí ì yọkó. Ẹ ti bẹ̀rẹ̀ orí burúkú. Ẹ̀yin ò yé wá sórí social media kẹ́ ẹ tiẹ̀ lo ọpọlọ, kẹ́ ẹ sọ̀rọ̀ kílẹ̀ mì káyé ti ara àwọn òbí yín yọ Ọlọ́run. Èwo la fẹ́ ṣàdúrà fún àwọn òbí yín? Ṣé èyí tó ya wèrè ni àbí èyí tó mutí já sí gọ́tà? Èwo nu wọn la fi tọrọ òbí? Èwo nu wọn lẹ́nikẹ́ni nínú wa ń bí fi gbàdúrà kígbẹ̀yìn wá rí bíi títa àwọn òbí wọn, débi pé ayé wa fẹ́ dàbí tọmọ wọn? Alẹ́ ẹ̀ lọ́pọlọ ẹ̀yin o. Ẹ bá ń gbé ti Tàlíù yẹn, mo bọ̀ wá ṣe ti màmá. Ẹ wo ewé ń bẹ màmá Adébímpé. Ẹ̀yin lẹ ní sátífíkẹ́ẹ̀tì àti lọ bully èèyàn. Ẹ̀yin lẹ ní sátífíkẹ́ẹ̀tì àti bàtà èèyàn jẹ́. Ńgbà tẹ wá sọ fún wa àṣàbí egun àdótòṣì ṣáwa la ṣá ẹ níṣàkúṣà. Wọ́n gbé ẹ wọ́nlẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n ṣá ẹ. Wọ́n gbé ẹ mọ́lẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n ṣá ẹ. Ìkẹta, ìkẹrin, bí ò bá dùn mọ́ ẹ, ò ní padà lọ lẹ́ẹ̀kejì. Bí ò bá gbádùn mọ́ ẹ, ò ní lọ lẹ́ẹ̀kẹta. Bó bá tẹ́ ẹ lára tó o lọ́pọlọ, ẹ̀kẹrin ò ní lọ. Ìkẹrin ẹ wá ṣẹlẹ̀ nìyẹn. Ah, ó yẹ kó o lọ wáṣẹ́ ṣe. Ìwọ àṣàmẹ́gun, ó dẹ̀ ń post fídíò Pastor Jerry. Ìgbà wo ló di born again? Ṣé inú born again náà ló wà náà fi ṣá ẹ níṣàkúṣà? Àpadà sí aburú láti iṣẹ́ born again dénú iṣẹ́ olóṣó. Ọlọ́run má fi kàn mí o, má fi kàn àwọn fans mi. Ẹ fún mi láṣọ, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ah, tó bá ní wípé èèyàn jogún àgànà, pure àgànà lélẹ̀, pure àgànà gidi, nítorí àìlè ṣiṣẹ́, nítorí àìlè ṣiṣẹ́. Ó gbádùn wọn ẹ̀kíní, ìkejì, ìkẹta. Gbogbo èyí tẹ́ ẹ wá sọ kalẹ̀, ìyá Sámẹ́gun, Gbẹ̀gìrì UK, Àdótòṣì, mo ní ìtàn tó wá kó kalẹ̀ yìí, ká máa sá lọ àbí tàn tiẹ̀, ìtàn ẹ ló fẹ́ san bill wa nínú January. Ìgbà tó ń ṣe torí mé ní December, o ò ṣe rántí ìtàn yìí, o ò ṣe rántí ìtàn yìí ní December. Bá ń gbé fídíò títí kẹ́ ń gbọ́ nǹkan tó sọ fún màmá. Eléyìí le, eléyìí lè lélẹ̀, eléyìí lè lélẹ̀. Mo ń gbọ́, mo ń bọ̀.
Ó mọ̀ pé mi ò wá fún ẹ.
Ṣé gbọ́? Kò wá fún.
Ṣùgbọ́n tó bá wá fún mi, ayé ẹ̀ máa parun. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èèyàn mélòó láyé ẹ̀ tí wàá parun lọ́wọ́ ẹ̀yin àdótòṣì group of blackmailers? Bá mi yíná ẹ sàn. Èèyàn mélòó láyé ẹ̀ ti parun lọ́wọ́ ẹ̀yin atọrọ báárà? Èèyàn mélòó láyé ẹ̀ ti parun lọ́wọ́ ẹ̀yin olórí burúkú, olè ọ̀lẹ, ọmọ onídòkúdò? Èèyàn mélòó? Kàkáyé àwọn èèyàn parun, ayé ẹ̀yin ló parun. Mi ò ní kó shift orí ẹ̀ ni mo ní kó yí sọ̀rọ̀. Èèyàn mélòó? Mi ní kó shift orí ẹ̀. Èèyàn mélòó láyé ẹ̀ ti parun lọ́wọ́ yín? Mò ń béèrè.
Mo ń béèrè pé èèyàn mélòó láyé ẹ̀ ti parun? Kàkà káyé àwọn tẹ́ ń ba ayé wọn jẹ́ parun, ayé ẹ̀yin àdótòṣì, ayé yín ló ń parun. Nítorí pé ẹ fẹ́ tọrọ bára ní January, ẹ dẹ̀ tún yẹ̀yẹ́ ara yín, ẹ yẹ̀yẹ́ ìṣẹ̀dá yín, ẹ yẹ̀yẹ́ àwọn tẹ́ ẹ tara wọn jáde. Ṣé ìtàn tẹ́ ẹ sọ fún wa, Bísí, bí yẹ ẹ ṣe ya wèrè kú, bí bàbá ẹ ṣe mutí yó sí gọ́tà, Bísí, ìtàn tó o sọ fún wa, kí ló fẹ́ kọ nípa wa tó fẹ́ dùn wá? Kí ló fẹ́ sọ nípa wa tó fẹ́ dùn wá? Èébú wo lẹ fẹ́ bú wa tó fẹ́ tó receipt àwọn ìyá àti bàbá yín tẹ́ ẹ gbé fún wa lọ́fẹ̀ẹ́ lófò láì sanwó? Ọmọ àṣerú ẹ̀fẹ́ yìí náà, ọmọ àṣerú ẹ̀fẹ́ yìí náà, ọmọ àṣerú ẹ̀ fún yín. Ẹni tó kọ́lé fún ọmọ, ẹni tó ọmọ tó kọ́lé fún ìyá, ọmọ àṣerú ẹ̀ fún. Ọmọ tó kọ́lé fún bàbá, ọmọ àṣerú ẹ̀ fún. Ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́ tó dẹ̀ bẹ́ síta tó sọrú kọ́lọ̀ wèrè tó ṣèyẹ ẹ̀ àtàgbákò orí burúkú lálàṣe ẹ̀sìn tó ṣe bàbá ẹ̀, ọmọ àṣerú ẹ̀ fóun náà. It is money. Orí burúkú ló lẹ́gi mẹ́yìn, orí burúkú ló lẹ́gi mọ́ gbogbo yín bí. Àwa ò wá yín bí. Ohun tá à ń sọ fún yín ni pé ẹ lè máa parọ́ fún wa ń bí nítorí donation. Ẹ ti fowó jódo rí mẹ́ December, ẹ lọ sùn. Ẹ ti fowó jódo rí mẹ́, ẹ lọ wáṣẹ́ ṣe. Energy tẹ́ ẹ fi ń ṣorí burúkú kiri lórí social media, ẹ lọ fi energy yẹn ṣiṣẹ́ kí gbogbo àgbáyé rí yín nídìí iṣẹ́ yín, bí gbogbo àgbáyé ṣe ń rí Lizzy Anjorin nídìí iṣẹ́. Kúkúrú lọ́sàn-án, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru ni yín. Ẹ fẹ́ wà classy, ẹ lè ṣiṣẹ́. Ẹ fẹ́ wà classy, ẹ pe laziness, ẹ package ẹ, ẹ ní classy ni laziness, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ò lè ṣiṣẹ́, ẹ̀yin ò lè kóòdù màtà kẹ́ lọ gbàárù, ẹ lè mú òṣùká yín. Orí burúkú tẹ́ ẹ ṣe títí, ẹ ẹ̀ rówó ṣe nǹkan kan, ẹ ẹ̀ rówó ṣe anything. Aliu gan tó ṣe fíìmù, Aliu lè executive producer ara ẹ̀, kò lọ ṣàyànjọ, kò lọ ṣa gbogbo àgbáyé jọ níbi tọ́lọ́ ń kọjú sí yín ṣépè fún yín, tó kọ̀yìn sí yín gégùn fún yín. Ẹ̀sìn tẹ́ ẹ fàwọn òbí yín ṣe yìí, ọmọ àṣerú ẹ̀fẹ́ yìí náà. 50% discount ọdún yìí ò yẹ. Bá mi sọ fáríkẹ́ pé kó tún try, kó jọ, kó jọ, àwọn èèyàn fẹ́ raṣọ. Ó ti yé. Ẹ̀yin lẹ sọ fún wa pé ẹ wà classy, ẹ sọ fún wa pé billionaire ni, ẹ sọ fún wa pé ẹ lówó. Abalo àbábọ̀, léèsì 25,000, ìlẹ̀kẹ̀ oníke pẹ̀lú pọ́ọ̀sì 16,200. Èyí mọ́tò ẹ̀ ní, ilé ẹ̀ ní, iṣẹ́ ẹ̀ ní. Ojoojúmọ́ lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ pepper soup oní menstruation. Oṣooṣù ẹ̀ ṣòwò jèrè. Kò wá sẹ́ni tẹ́ ẹ súnmọ́ táyé wọn ò bàjẹ́. Àwọn tó ti ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé ó dorí yín, wọ́n kùtà. Ẹ̀sìn tẹ́ ẹ fàwọn òbí yín ṣe, ọmọ àṣerú ẹ̀ fún yín. Wèrè ní pé she has a house now. Níbo ló ti ní house? Ẹ mọ̀ pé olórí burúkú ló pọ̀ nù yín, ẹ lọ́pọlọ. Olórí burúkú ló pọ̀ nù yín, ẹ lọ́pọlọ. Ó ní ìlójú oorun. Ebe ẹ sọ fún wa pé ẹ lérò ẹ ní crowd, ẹ padà jẹ gbèsè bọ ni. Ẹ kéèyàn jí ní January, kéèyàn dẹ̀ tún ti set, kéèyàn set material donation eléyìí lé o. Shawarma spicy, kéèyàn jí ní January, kéèyàn dẹ̀ ti bẹ̀rẹ̀ okòwò donation. Ẹ ṣe rí ẹ̀yin warriors tẹ́lẹ̀ ń jà, ẹ kì í ṣe warriors. Èmi ti sọ fún yín níbí, ìwọ tó o bá ní Tẹríba fẹ́ni tó ní kó o lè ga. Pending the time tó o máa fi ga, you have to remain humble. Àwọn tó ní nínú ẹgbẹ́ tó ń ṣe fẹ́ni tí ò ní, èèwọ̀ ni fún yín kẹ́ ẹ fi ibi san oore. Gbogbo ìwà tẹ́ ẹ wù ni mò ń rí, mò ń wò yín, mo fi yín sẹ́gbẹ́ tẹ́ ẹ wà ní, mo fi yín sí mo sì sí yín lórí social media yìí. Kò sí anybody tó fẹ́ràn anybody lórí social media yìí. Kò sí anybody tó fẹ́ràn anybody. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ kò lè rí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, má tiẹ̀ ṣe yẹn lọ́tọ̀, má ṣe tàwọn warriors yẹn lọ́tọ̀. Ẹ má jẹ́ kí n mix ẹ. Ẹ kì í ṣe warriors. Tó o bá jẹ́ warriors, mo ní àṣírí tíyá mi gbé fún mi tí mo fi gòkè ọ̀la. Mo dẹ̀ ti gbé àṣírí yẹn fún yín. Anybody tí ò bá dẹ̀ ti live by that rule, kò kí ń ṣe ẹni tó ń follow mi. Ẹ̀dá tó bá ní tó ń fún ẹni tí ò ní, ègbé ni fún ẹ láti dìde ogun sírú ẹ̀dá bẹ́ẹ̀, torí moment ẹ ká sà ẹ sà. Tí àwọn tó ní ok, ta lè fẹ́ sọ pé ẹ̀ ń gbèjà tẹ́ fi bẹ̀rẹ̀ jà? Mo ṣe ń bọ̀ wá ṣe special show mi, ò ní ju 30 minutes lọ, ó máa gbóná. Kò ní jẹ́ ẹ má yẹ kí n háàdì show yín mọ́ ọ̀dọ̀ àwọn olóṣó olódo. Gbogbo ẹ̀dá tó bá ti gbógun ti ẹni tó ní tó ń fún àwọn tí ò ní, ọ̀tá ni ẹ́. Pending the time tí o ò ní, o ò gbọ́dọ̀ pick ìjà pẹ̀lẹ́ni tó ní kó o lè gòkè ọ̀la nílé ayé. Ìgbà àti àkókò ní gbogbo nǹkan láyé. Tí ọwọ́ èèyàn ò bá tẹ̀kù dà, kò kí ń béèrè ikú tó pa bàbá ẹ̀. Tó bá jẹ́ pé orí èèyàn kan tó ní owó tó ń ṣakọ, ìwọ náà gbìyànjú kó o lówó kó o ṣakọ. Gbìyànjú kó o lówó kó o ṣakọ. Ọ̀tá kan wà láàrin yín tó ń gbàbọ̀dè. Ọ̀tẹ̀lẹ̀ lọ fi support ọ̀tá yẹn. Kò kí ń ṣe wípé torí ẹ fẹ́ràn mi. You love nobody, you love nobody. Ọ̀tẹ̀lẹ̀ ń ṣe, ìkàlẹ̀ ń ṣe fún wípé ẹ lè endure pé, ah, woman yìí ń go through a lot lọ́wọ́ àwọn tó ti ṣoore fún. Kí ni ìyàtọ̀ yín àtàṣàmẹ́gun tó gbowó tó dojú ìjà kọ mi? Kò sí yàtọ̀. And for those of you that belong to that group, ẹ yàtọ̀. Òun ló fi jẹ́ wípé ẹ súnmọ́ra yín. Tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀ ká sọ, iṣẹ́ owó òdùn ṣe. Tó bá léèyàn kan lówó, olówó kì í ṣe Ọlọ́run, àṣírí ẹ̀ ló bò. Tálíkà gan ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run ló tú àṣírí ẹ̀ ni. Gbogbo ẹ̀dá tó bá ti ń kọwọ́ bàpò tó ń fún yàn láyé, àtàlùkùránà àti Bíbélì, ó ní ìdájọ́ òun ò sí lọ́wọ́ wa. Kéèyàn má lówó tó ẹ, ohun tó bá ti mú ẹni yẹn tó jẹ́ òun ló ń fún ẹ, ẹ tó ò dojú ìjà kọ ẹni yẹn. Ó kàn lè cold, ó lè move away, ó lè má bẹ ẹni yẹn ṣe mọ́ bọ̀, ẹ tó ò dojú ìjà kọ ẹni yẹn. Ìgbéyàwó mi ò fún mi problem o. Business mi ò fún mi ní problem. I'm over 40 years in business. Business mi ò fún mi ní problem. I have never stepped into police station or court concerning my business. That is how blessed I am. And look at how sweet my marriage is. Torí mo gbé orí síbi tó rí wà. Mi ò sọ pé nítorí mo jẹ́ bákan nílé ayé kí wá challenge authority ọkọ mi. Mi ò sọ wípé nítorí mo lórúkọ àbí coins kan àbí mo gbé orí síbi tí ó yẹ kí n gbé orí sí. Òun ni mo ṣe ní fọkànbalẹ̀. You nobody loves me. You all don't love me. Ah ah. Ẹ rí ohun tí Pause and Ponder ń ṣe, ẹ rí ohun tí Bísí ń ṣe, ẹ rí ohun tó ní Folóṣù ń ṣe. I don't need any one of you. All of you fighting, you are not for me. Ẹ̀yin tẹ̀ ń jà, ṣe ra lẹ́ni, ṣe ra aṣọ, ṣe ra cream. Until you understand that I love genuinely, but I don't need anybody. I have my way, I have my own way. Ní purọ́ fún yín. Mi ò ní ní kẹ́ lọ bú olóore yín.
Mi ò ní ní kẹ́ ẹ bú ẹni tó ń ṣoore fún mẹ̀kúnnù, torí wípé greediness ni. Ẹni tó bá ń fúnyàn lówó, ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ anyhow, torí ẹni yẹn kọ́ ló bá yé anybody jẹ́. Ẹni tó bá ń fúnyàn lówó lè lórí yín dàrú. Ẹ̀tọ́ yín ní yes ma, yes ma, yes sir, yes ma. Tòótọ́ lórí yín dàrú. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, torí ẹni yẹn sọ pé orí ẹ dàrú lẹ́nìí, kò mí ìpọ́lọ́wọ́n ò ní pick call ẹ lọ́la. Learn how to be humble pending the time your own phone or your call will be picked. Gbogbo ibi tẹ́ ẹ tò sí yẹn, for the fact pé ẹ mọ̀ pé ẹni yìí ó sì wà pẹ̀lọ́ta, ẹ dẹ̀ yí padà. Mo lè embrace ẹ̀. Èmi ni mo embrace ẹ̀, èmi kọ́ ló yẹ kẹ́ ẹ embrace ẹ̀ if truly you are for me. But nobody is for me, nobody is for anybody on this cyberspace. Mo ò rí yín kẹ́ discuss lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ọmọ máa wọ school, ẹlòmíì ò tí ì rówó oúnjẹ, ẹlòmíì ò rówó lé. Ẹ discuss about àwọn nǹkan tó lè better life wa. Ẹ discuss ní nǹkan tó lè gbé wa dé ipò ọlà. Kí lẹ fi yàtọ̀ sáṣàmẹ́gun àtàdótòṣì? Wọ́n pè yín lábì fúnra ìrà ẹ̀ kó fún yín kúrò lẹ̀. If you think I love you, maybe you've not seen my relationship with my customers. Má jẹ́ kí anybody tún ẹ̀. Nobody likes you too. I know nobody likes me. I know you all don't like me. Èmi ṣoore fún yín bí ni. Èmi ń kọ́ yín gbogbo àwọn ọ̀nà tí mo ti gbà, tí mo rí wípé mo kẹ́kọ̀ọ́, èmi wá fi ń kọ́ yín. So ìwọ̀nba yìí tí mo invest sí life yín, ẹlòmíì inú yín, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ bí ẹ̀kọ́ nílé, ẹ̀kọ́ ní school, ẹ̀kọ́ níbi iṣẹ́. Ẹ rò pé mo ya wèrè abẹ́ rò pé mo gọ̀ for me to be sitting down every day, to be using my life láti fi ṣe case study fún yín kẹ́ lè bá gòkè ọ̀la. Ẹ rò pé I don't need you. I have my fan base, I have my lovers. Ṣé o bá mi rajà ni? Ṣé o bá mi ralẹ̀ ni? Kí ni contributions tó ti ní sáyé mi? Níjọ́ wo lẹ di wípé kẹ́ máa challenge authority àwọn tẹ́ ẹ mọ̀ fún help mẹ̀kúnnù? I am not in for that. Èmi ò ń ṣàdótòṣì. Look at me. Mi ò ní tàn yín kẹ́ lọ forí gbé pè. Mi ò dẹ̀ ní tàn yín wọ police station. Mi ò ní tàn yín kẹ́ lọ get court case. Ẹni tó ju ní lọ lè ju ní nù. Ó lè tẹ̀gò mọ́lẹ̀ tó ró máa yá ẹ lẹ́sẹ̀ ni. Tó bá tàgbà mọ́lẹ̀, àgbà máa yá ẹ lẹ́nu. And when we talk about àgbà, it's not by age, it's by money. If you are not if you are ones, ìwọ náà fẹ́ wà nínú ẹgbẹ́ àwọn àdótòṣì. O fẹ́ jọyè ẹgbẹ́ àwọn àdótòṣì tó jẹ́ pé olóore mẹ̀kúnnù làwọn máa ń fà láṣọ ya. Ẹ mọyì èèyàn tẹbí ti pa. Ẹ mọyì èèyàn tẹbí ti pa. Ẹ mọyì èèyàn. Ẹ wò gbà kan tí máa há deep freezer, tí máa há ọ̀kadà. Ẹ mọyì èèyàn tẹ́ ti deprive from that deep freezer, all because ẹ fẹ́ gba donation. Ẹ mọyì èèyàn tẹ́ ti deprive from àwọn ọ̀kadà tí mo há nígbà yẹn, all because ẹ̀yin fẹ́ gba donation. I don't, èmi ò kó yín jẹ, mo kàn ń wò yín ni. I don't need anybody. Ọlọ́run ti bless mi látọ̀run wá. Mo gbé òtítọ́ dání, mo di òtítọ́ mẹ́rù mi. Foundation mi strong. Wèrè kọ́ nìyá mi, bàbá mi ò mutí yó, mi ò dẹ̀ rìnrìn ìdọ̀tí, kò dẹ̀ sẹ́ni tó gbé mi wọ́n lẹ̀. Mi ò ní sí rape, mi ò ní sí olè, mi ò ní sí pé kéèyàn kówó jẹ. Àti right from primary school days mi mo ti manage owó. Right from primary school days, àìmọye award ni mo ti gbé jáde ń bí fún yín. Even at SUG level, mi ò jalè rí, mi ò ní history ẹ̀, mi ò dẹ̀ lè ní. Orí burúkú tẹ́ ṣe nínú Ìdúmọ̀tà, wọ́n tún clear orúkọ mi. I know those that loves me. If you love me, ìgbéyàwó mi ò fún mi problem. Mi ò lè máa jagun ọ̀tá kí n máa jagun yín. Ta ni yín? Débi pé wá ń bojú àwọn èèyàn jẹ́, ẹ wá ń gbé fọ́tò àwọn èèyàn. Ká sọ pọ́tà ń gbé fọ́tò èèyàn. Who the hell are you tó ń gbé fọ́tò onífọ́tò? Ibo ló ti kọ́ sí orí burúkú yẹn? Ṣọ́wọ́ tèmi ló ti kọ́ iṣẹ́ olórí burúkú tó ṣe yẹn, tó gbé fọ́tò ọmọlàkejì ẹ, ẹni tí ò ṣẹ́ tí ò rò ẹ, tó wá tag ẹ all because ẹ ń jà. Kí ló fàjà yín gangan gan? Supremacy, supremacy, fighting for enemy in disguise out of ignorance. Ẹ lọ́wọ́ àbí jókòó sí kò tí kàn yín. Ẹ jẹ́ kí n finish àwọn àṣà mi egun àdótòṣì.
2025 yìí máa dùn. Ẹ rò pé mi mọ̀ pé ti gbàbọ̀dè. Ignorantly, àwọn kan nu yín ti tẹ̀ láwọn alábọ̀dé. Owó tí Bísí há, èmi kọ́ mò ń fún Bísí ni. Owó tí Bísí há, èmi kọ́ ni mò ń ṣiṣẹ́ ẹ̀ ni. Ẹni tẹ́ dojú ìjà kọ lẹ́nu, ẹ ti gbàgbé pé òógùn ẹ̀ ni Bísí há fún yín. Ẹ ti gbàgbé. Gbogbo game tẹ́ ń gbá ni mo mọ̀, mo kàn ń wò ni. If I decide not to talk, mo ti pọ́n yín létó. I embrace love. I embrace peace. I embrace hierarchy. I embrace hierarchy. I don't do supremacy. I do hierarchy. Because so far so good, hierarchy helped me to be where I am today. Mo forí síbi tó yẹ kí n forí sí. In fact, that is what really worked for me in my marriage. That is what really helped me in my business, me in the society. Ẹ fóònù tàbí ṣe kínní ti kú jàre. Sáré bá mi mú fóònù daddy kékeré. VIP yẹn òṣìṣẹ́, sáré bá mú fóònù daddy. I don't do supremacy. I don't do competition. I do hierarchy. Tó o bá jọ́ ọmọ ọdún 10, tó o bá gbowó dání, máa máa rá bàbà fún ẹni. I don't care about your age. I care about n tó gbé dání tí mo fẹ́ achieve níbẹ̀. Ok, eléyìí náà ti kú ni, wá fún mi jọ. Nobody on this cyberspace. Gbogbo yín, àpò ara yín lẹ̀ ń jà fún. Àpò ara yín lẹ̀ ń jà fún. Hatred ẹ ti níra yín sínú. Ẹ eléyìí ló lówó àbí? Ẹ káàbọ̀, olówó yín ò ṣọlọ́run. Àṣírí ẹ̀ lóbó, olówó lọ́lọ́run o. Ọ̀ǹtí ìjọ́ tó bá mọ̀ bẹ́ẹ̀ ló tó rọ́nà lọ nínú ayé o. Ọlọ́run ló lówó. Ọlọ́run ló lówó. Torọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè láti wá fún ẹ lówó o. Olówó ló máa rán sí ẹ. Have you ever seen in history? Ẹ gbọ́ kí n ní problem pẹ̀lú customer rí? Kò ṣẹlẹ̀ rí. Ẹ gbọ́ pé owó dájẹ́ mi àtẹ̀wọ̀n èèyàn lẹ́rìí? I don't do it. Ẹ gbọ́ pé material things ó dájẹ́ mi àtàwọn èèyàn lẹ́rìí? I don't do it. Nígbà tí mò ń ta Florida Estate, we sold Florida Estate then, 2 years payment plan, ₦15 million. Àwọn kan láwọn ò rà nígbà táwọn blogger dìde ogun nígbà yẹn. I sold my properties to refund their money. That is how much I value my integrity. I remember I sold a gold to a woman, and the woman told me they stole the gold. I paid times three to buy the gold back. In fact, I need to exchange out of my market and added money to buy the gold back. Gbogbo àwọn ibi tó yẹ kí n ti ṣubú nìyẹn tí mi ò mọ̀ pé má dìde ogun lẹ́nu. Àìmọye ìgbà láti ṣubú nínú business. Àìmọye ìgbà nǹkan ti ṣẹlẹ̀. Ability to stand and continue. Nígbà tí ìṣubú bá dé, ẹ mọ̀ páwọn olówó tá a ní tá a ti tọ́jú, àwọn la máa ń fall back on. Àwọn olóríire tó ń patronize wa tá a ní tá a ti tọ́jú, òun la máa ń fall back on. If you want to fight those that help in my camp, go to other camp. Leave my camp. That is why I could not even celebrate some of you this year. Torí tá a bá ti celebrate yín, Àdótòṣì máa wá sí DM yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, one of you is working for Àdótòṣì, and ignorantly some of you supported ẹni tó ń ṣiṣẹ́ fún Àdótòṣì, despite fact pé oògùn mi wọ́n fi ń fún yín lówó. Mo gbọ́ voice note tí ò yẹ kí n gbọ́, but I pretend as if nothing happened, because for real nothing happened. I love everybody still, but that does not mean you should take my humility for granted. You don't cross lane of those that help the poor. Don't. Àfi tó bá fẹ́ wà kísà gbẹ̀yìn ayé ẹ bí Àdótòṣì. Àfi tó bá fẹ́ fi ìbẹ̀rẹ̀ January wá fi ìgbésí ìbànújẹ́ ìgbésí ayé ẹ wá tọrọ donation. Ṣẹ gbọ́? Wọ́n sọ pé ó wá sí, ṣẹ gbọ́? Bísí wèrè ọ̀dàlẹ̀ sọ pé Àdótòṣì wá sí Instagram òun. Ṣó ti gbọ́? Ó lọ wá sí Instagram DM òun. Torí ẹ̀mí ṣe celebrate anybody for now. Lè burúkú lélẹ̀.
Jọ, ẹ bá mi repin ẹ, kí lorúkọ ẹ? We are not bully. How dare you take picture? Bí Bísí ṣe ṣorí burúkú ẹ̀ tó, have you ever seen me posting Bísí's picture? Have you ever? Despite àwọn graphics tí Bísí gbé jáde nípa mi, despite millions of naira, wọ́n bí ìran yálàyà Bísí kó tún lo gold bó ṣe ń lò nígbà yẹn. Bísí use my money láti empower yín. Ogún mi ni Bísí fún yín náà. And for you to even pledge your loyalty with Bísí, mi ò dẹ̀ bínú, torí ibi tí rònú yín mọ nìyẹn, ibi tí rònú yín mọ nìyẹn. Tí rònú yín tó bá grounded. Ẹ olúmọ ẹ olúmọ̀yàn filéṣẹ́, I said na jẹ́jẹ́ yẹn, she go kuku sit down dey sell her market. Una go just dey come for her with una fake accent. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn. Ẹni tó bá lọ́pọlọ máa mọ̀. Tó bá bí pọ̀ rí ìyáláyà Bísí Àṣàmẹ́gúndá, mo fẹ́ rí pẹ̀lú gold gidi. Ẹ rí i pé ńgbà tí ò sí monetization, ó ti ta gbogbo ẹ̀ títí ìfún ejò ló kù lọ́rùn wèrè. Ìfún ejò ló kù lórí ẹ̀. Ṣóò kan tó ṣe fáìlì, bóyá tí n bá délé mo máa ṣe wá ṣe ṣóò yẹn àbí kí n ṣe lọ́la. Ó lé mi, èèyàn burúkú ni mí. Ṣé mo sọ fún ẹ pé èèyàn dáadáa ni mí? Màá dé èèyàn burúkú, màá dé èèyàn burúkú. Mélòó nu yín ló lọ sọ fún Bísí pé ohun tó ṣe ò dáa? Mélòó nu yín ló gbaná ojú Bísí? Èmi ni mo jókòó síbi tí mò ń gbaná ojú àwọn ọ̀tá mi. Àbí mo wá sí DM yín, mo ní kẹ́ gbèjà mi? Ṣé mo ní kẹ́ bá mi ṣe ṣó? Mo tún máa ń bẹ̀ yín ni pé kẹ́ má ṣe ṣó. And you have the audacity láti lọ lo picture ẹni ẹlẹ́ni láti lè sọ pé kinní kan pẹpẹ elépè. How dare you? Because mo play neutral, mo fẹ́ kẹ́ ṣe tẹ́ni. Like I said, àwọn èèyàn mi mọ̀ mi, mo mọ̀ àwọn èèyàn mi. Before you play on my intelligence, ask yourself, value wo ni mo add mọ́ ọmọbìnrin? If you are adding no value on me, be careful. I have nobody. Everybody is a boss. There is nobody again. Kò sí vice president, deputy, kò nothing. I hereby dissolved everything. I dissolve everything. Everybody is a boss. Mo máa ń sọ fún yín, tá a bá ní president, mo máa ní everybody is a president. Mi ò wọ DM yín pé ẹ wá lọ ṣe show. Mi ò kó yín jọ pé kẹ wá lọ bà tèèyàn jẹ́. Mo bí tèmi, mi ò kọ́ ọmọ mi pé kó wá lọ búyàn. Wáyé tí mo ṣe máa pè é pé kẹ wá lọ búyàn? Mo dẹ̀ mọ consequence ẹ bá lọ bú ẹni tí ó ṣẹ̀yìn. Ó da ṣọ́ọ̀tà wa lẹ̀ ń bá jà ni. Ṣọ́ọ̀tà lẹ̀ ń bá jà ni. Ẹ wá pínra yín sí méjì. Wọ́n bá àwọn tó kù lẹ́yìn wa, ẹ wá ń bára yín jà. Mi ò nídìí yín. I need nobody. Ọlọ́run nìkan ni mo need. Ẹ má gbàgbé pé ńgbà tí mo bẹ̀rẹ̀, àwọn tó ń wò mí pẹ̀lú 1.8 million followers mi, àwọn tó ń wò mí lórí Facebook wọn pé 150. Òtítọ́ ló gbé mi débi tí mo wà lẹ́nu. I need nobody. Àtàrẹ̀mọ́ o, àtàkírọ́gùn o, I here dissolve everybody. Nobody. Olórí burúkú awáyé má ṣe rere Bísí olólọ́ ń pè rẹ̀ ní vice. Mo understand pàṣàmì ègún penetrate yín. Mo understand. Ṣé bóun làwọn èèyàn ti sọ pàṣàmì ègún wá sí DM àwọn yẹn? Àdótòṣì. Ṣé bóun làwọn èèyàn ti ń confirm pé wá sọ́dọ̀ àwọn yẹn?